Still on justice for Mohbad, my people, una see this Mohbad case is indeed an eye-opener that whatsoever a man do, it must surely come for him or her. And if him or her escape it, im children no go ever escape am. And indeed, karma is real. My people, here is another update. This is so deep. How it all started and how we got here. My people, na una wan hear so. How Wunmi Cynthia Adebanjo and her mother take come together end the life of the young talented rapper, according to this very update. My people, make I no take much of una time. Make una come, make we follow, watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, may God continue to dey bless and replenish una pocket for always supporting this brand. Let's go there, guys.
You are cursing your mother. Mama Mohbad did not come and Mama Mohbad did not dance to your tune. You are cursing your mother. You have a problem, Karimo. Honestly, you have a problem.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí, ogun máa pa ẹ́ ni. Jùmọ̀kẹ́ ìyá Wùnmí, ó máa ṣòfò ni.
Ẹ jẹ́ kó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ, ká wá ṣẹ̀ bá sọ̀rọ̀, because iye ọmọjọ́ tọ́lọ́ lè fọwọ́ tọ́ lọ́kàn.
You guys need to stop begging this lady to stop. She has a mental problem. She needs to see a psychiatrist.
Jùmọ̀kẹ́, orí ẹ̀ máa burú ni. Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Who is Jumoke?
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí, ogun máa pa ẹ́.
What is Jumoke? Ó dàbí pé o ní mental breakdown.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí, Jùmọ̀kẹ́ ìyá Wùnmí, ogun máa pa ẹ́.
Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó dàbí o ní mental breakdown.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí, ó máa ṣorí burúkú ni.
You are a psychiatric patient.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí, kò ní dáa fún ẹ.
Okay, childhood trauma.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí, mọ́tò máa pa ẹ́ ni. Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ò ní ṣoríire.
Childhood trauma tó rí ẹgbẹ́ tó cure.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ó lè.
Òun ló jẹ́ kó wá sí public social media wá máa ṣe public nuisance.
Jùmọ̀kẹ́ ó lè. Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ó lè.
Ẹ mute, ẹ mute fún, ẹ jẹ́ kó ẹ jẹ́ kó sọ gbogbo tẹnu ẹ̀.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ó lè.
Silver B, Silver B, when people are displaying like this, just leave them, let them do whatever they want.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ó lè. Gbogbo owó Mohbad ló jí kó. Jùmọ̀kẹ́
When they are done,
Yeah, let her
ìyá Wùnmí
then you can now talk to them.
let her When she's done, then we
You understand?
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ó lè.
now talk.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ó lè. Ó lè kówó Mohbad lẹ̀. Ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ ogúngún. Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ó lè.
Ìmọ̀ ẹ̀gbọ́n lèmi náà, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ lálẹ́. Mo ti wo oríṣiríṣi ti ṣẹlẹ̀ sáwa náà Ní sùúrù, Kàrímọ́, èpè ló ń forí ara ẹ̀ gbà yìí.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí ó lè. Jùmọ̀kẹ́ ó lè. Ó lè. Jùmọ̀kẹ́ olè. Jùmọ̀kẹ́ olè.
Karimo, Karimo, you wait.
Olè ní Jùmọ̀kẹ́.
Let other people talk.
Jùmọ̀kẹ́ dáwó olówó padà. Jùmọ̀kẹ́ dáwó Mohbad padà.
It's okay.
Jùmọ̀kẹ́ olè.
Pain tó rò
Jùmọ̀kẹ́ olè.
This is a mental breakdown.
ó tún create another
Jùmọ̀kẹ́
You have nothing to
PTSD fúnra ẹ̀.
olè.
say that Jumoke Ole, Jumoke mental breakdown lélẹ̀ ó wà in a
You are not saying anything. You are making this whole thing dramatic. Just hold on.
Ẹ ṣe Silver B, ẹ mọ nǹkan tó ń go through.
manic psychiatric patient lélẹ̀.
Silver B, ẹ mọ nǹkan tó ń go through, ẹ jẹ́ kí n sọ fún yín clearly.
Jùmọ̀kẹ́ olè.
Jerry, ó ti ní PTSD pain nípa ọ̀rọ̀ òun àti mummy ẹ̀ tẹ́lẹ̀.
Ajíbolè. Jùmọ̀kẹ́
Childhood trauma ló ń go through.
Trauma yẹn ló tún, ó tún máa wá worst o. Ẹ mọ̀ pé trauma yẹn máa worst. Nǹkan tó ń ṣe nísìnyí, tó bá wá yá, tó bá tún wá rántí later, ó máa break ẹ̀ gidi gan ni.
Because sórí gbogbo èèyàn tó fún ẹ látẹ̀sán, wọ́n ti wá rí i pé o ò ní any say.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí olè. Jùmọ̀kẹ́ ìyá Wùnmí olè.
You have a psychiatric problem. This is a mental breakdown.
Jùmọ̀kẹ́ ìyá Wùnmí
I don't believe mo ti mo ti search ìyá nurse yẹn.
Wait, hold on now. Karimo, we are not talking about Jumoke here. Let us talk about other things.
I don't believe you are a nurse.
This is pure psychotic
Tó bá
Jùmọ̀kẹ́, Ògún ló máa pa Bó ṣe bà ayé àwọn ọmọ ẹ jẹ́, Jùmọ̀kẹ́ ò ní
o. This is pure psychotic. Do you know that?
She's having a mental breakdown.
ṣoríire. Bó ṣe bà ayé gbogbo àwọn
This is pure
This is
ọmọ ẹ jẹ́,
psychotic.
manic.
Ògún máa pa ẹ́ ní Jùmọ̀kẹ́.
She needs to just calm down.
Jùmọ̀kẹ́ ò ní rí bá ti ṣe. Jùmọ̀kẹ́ ò ní rọ́nà gbégbà.
It's not. This is serious.
Jùmọ̀kẹ́ ò máa ṣorí burúkú ni.
Maybe her
And she has two
Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
husband can help her.
Two child.
Jùmọ̀kẹ́ ò máa ṣọ́kú ni.
Anybody tó bá mọ ilé Karimo, tó bá jẹ́ United States ní Karimo wà, tó bá mọ address ẹ̀, she's not
Jùmọ̀kẹ́ ò máa ṣorí burúkú ni. Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Jùmọ̀kẹ́, bó ṣe bà ayé àwọn ọmọ ẹ jẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó máa ṣánkú ni Jùmọ̀kẹ́. Gbogbo bó ṣe bá ayé àwọn ọmọ ẹ jẹ́, tó ń jẹ́ kí Súnkànmí máa mú gbó kiri, ayé ẹ̀ máa bàjẹ́ ni Jùmọ̀kẹ́. Bó o ṣe kẹhùn sọ̀rọ̀ nígbà tó yẹ kó kẹhùn sọ̀rọ̀, tó wá ń kẹtàn sáré sìn nígbà táyé àwọn ọmọ ẹ ti bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni Jùmọ̀kẹ́. Ó yẹ continue.
Better.
Ó yá, mò ń gbọ́ yín. Jùmọ̀kẹ́ yẹn ni màá máa lọ fún. Tẹ bá wá fún mi, Jùmọ̀kẹ́ ni màá wá fún. Tẹ bá wá fún mi, Wùnmí ni, Wùnmí àti Liam ni màá wá fún.
Ó yẹ continue.
Oh, Eleyon.
Good evening, good morning.
Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ dúró.
Jùmọ̀kẹ́, bó ṣe bá ayé àwọn ọmọ ẹ jẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
God Most High. You are Jesus Christ.
Jùmọ̀kẹ́, ó máa ṣọ́kù ni. Jùmọ̀kẹ́, ògùn máa pa ẹ́.
You are Elohim
Jùmọ̀kẹ́, ó máa ṣọ́, ó máa yá wèrè ni.
I thought we are done with Jumoke now.
Israel.
Jùmọ̀kẹ́, bó ṣe bá ayé àwọn ọmọ ẹ jẹ́ nígbà tó yẹ kó sọ̀rọ̀, tó sọ̀rọ̀.
Ẹ dúró, mo ń bọ̀, ẹ dúró, mo ń bọ̀.
Jùmọ̀kẹ́, tó bá ayé àwọn ọmọ ẹ jẹ́, Jùmọ̀kẹ́, ó máa ṣọ́kù ni.
Eleyon. God Most High.
Ó ní ráṣọ ní lórúkọ tó máa fi tọ́ tó máa fi lọ.
You are Jesus Christ.
Jùmọ̀kẹ́, ó máa ṣorí burúkú ni.
You are Elohim Israel.
Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Bó o ṣe jẹ́ kí gbogbo àgbáyé wá máa dá sí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ.
God, I pray into the life of Karimo today. I think talking and using a psychotherapist for her is not going to work.
Jùmọ̀kẹ́, ọlá pé mo bá ẹ sọ ọlá ọlá pé mo bá ẹ sọ títí tí ò gbọ́ ní kọ̀rọ̀.
Hello, Abati.
Jùmọ̀kẹ́, ọlá pé mo bá ẹ sọ títí tí ní
Yes, Oshun.
MFM.
kọ̀rọ̀ tó ò gbọ́, tó wá jẹ́ kí gbogbo ayé, gbogbo àgbáyé
MFM sùn ni.
MFM.
máa dá sí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ.
Yes.
Somebody
Oshun, Oshun, what do you have to say?
Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ò ní máṣọ gidi kúrò láyé. Ìwọ lórí burúkú ìyá yìí, ìwọ ìyá tán ṣe tọrọ ìyá yìí.
Wasn't it MFM that brought me up?
I think maybe she's the one that brought you up. I'm not sure. But
MFM, I would like to speak to you, please.
Oshun, can you just allow me to say this?
Who is that? What happened?
Allow me to
Oshun.
to say this.
Who is that? What happened?
Nothing happens, but I just need to speak to the host.
I think I think she's busy.
Yeah, go ahead. Go ahead.
But you can go ahead though.
If you can hear me, please, I'm begging you in the name of God. This needs to stop. This needs to stop. Enough of all this nonsense. We are all adults. This needs to stop. Don't let anyone engage Karimo. Please, let it stop. Because the more they are engaging her, that's the reason why she keep talking. Please, let's stop this. Let's stop. Look at us. Look at the time. Wumi is in her own house sleeping. Mama Mohbad is sleeping. Everybody that is involved in this case, they are all resting right now. But look at what we're doing here. Please.
Oshun, wait. Oshun, wait. Oshun, wait, wait. I beg you. I want to say something to you, and I want to know how you take it. Okay. Is it a normal thing to display some erratic behavior in the social norms, and you're gonna accept that? Do you support that or you talk against it?
Listen, I understand. I can't speak for Karimo.
I'm not saying you should speak for her.
Nobody, listen, listen. Nobody knows her pain. I'm not taking anybody's side. I'm not taking anybody's side.
See, Oshun, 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 wait.
But listen, listen. Let me respond to what you said.
Oshun, please, Oshun, please. If you want to display your pain, if you are going through pain, it's better you seek people that can help you and manage your pain. But the more you keep bringing it out on the social space, how do you want people to think, or how do you want people to see you?
Jùmọ̀kẹ́, Ògún ló máa pa ẹ́.
What message are you
I understand.
Jùmọ̀kẹ́, Ògún máa pa ẹ́ ni. Ó máa ṣorí burúkú ni.
I understand. But does that mean even when she's saying all, does that mean have to join her as well?
Bó o ṣe bayé àwọn ọmọ ẹ jẹ́, bó o ṣe bayé Súnkànmí jẹ́ tí Súnkànmí mú gbó kiri, bó o ṣe bayé Wùnmí jẹ́ táwọn olórí burúkú tí ò ní ẹ́ kán bá kán tán mọ̀rọ̀ sọ, tán wá ń dá sí gbogbo ọ̀rọ̀ family, tán ń dá sí gbogbo ọ̀rọ̀ àwọn ọmọ ẹ.
Do we have to? What makes us different from her then? What makes us different from her?
Jùmọ̀kẹ́, ó máa ṣorí burúkú ni. Ó wà láyé, ò dàbẹ́ ẹni tó ti kú.
If she wants to do all she's doing, let her go ahead and do it.
Jùmọ̀kẹ́, ó máa kú ni, ó máa yá wèrè ní Jùmọ̀kẹ́, ìwọ ìyá olórí
But the minute
Oshun,
burúkú yìí.
we join her, the minute we join her, what makes us different from her?
Oshun, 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 wait, Oshun, wait, Oshun, wait, Oshun, wait, Oshun, wait, wait, wait. I beg you. Her mother did not bring their family problem to the social space. Her mother did not do that. It is just quite unfortunate that one of her kids got married to a popular guy.
Jùmọ̀kẹ́, ní ó tiẹ̀ ní wá jẹun ọmọ èyí tó ti jẹ báyìí máa bẹ̀rẹ̀ sí ní korò lẹ́nu ẹ̀.
And see, it's just a normal thing. It's just a normal thing in Nigeria, okay?
Jùmọ̀kẹ́, gbogbo oúnjẹ ọmọ tí ò tọ́ sí ẹ tó ń jẹ lọ́wọ́lọ́wọ́, ó máa korò lẹ́nu ẹ̀, ó máa gbòdì lẹ́nu ẹ̀.
Oshun, Oshun, can you hear me? See, one of the one
Gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta tó bí, oúnjẹ ọmọ wa ò tọ́ sí ẹ, oúnjẹ ọmọ Kàrímù ò tọ́ sí ẹ, oúnjẹ ọmọ Súnkànmí ò tọ́ sí ẹ, tí Wùnmí gan tó ń jẹ ò tọ́ sí ẹ. Látẹ̀ní ìná kó bẹ̀rẹ̀ sí ní gbòdì lára ẹ. Gbogbo oúnjẹ ọmọ tó bá ń jẹ láti wákàtí lọ, ó máa máa gbòdì lára ẹ, Jùmọ̀kẹ́, torí òbí tó bá tọ́jú ọmọ ló yẹ kó jẹ wọn mọ́. Ó ò tọ́jú wa, á dẹ̀ ṣe fún ẹ níwọ̀nba agbára wa. Jùmọ̀kẹ́, ó bẹ̀rẹ̀ sí ní gbòdì lára ẹ látẹ̀ní lọ.
Karimo pain dies, it doesn't live forever.
Can you stop, please?
One day, one day, you will still look back at your mother and appreciate her. Let me tell you one thing. Sori gbogbo eléyìí tó ń ṣe, eh? You will still fall back at your family.
Jùmọ̀kẹ́, ò ní Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
You will still fall back at that your family. So it's better you just get your senses together.
Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́. Ó tẹ ayé ẹ̀ tẹ ti bàjẹ́ already. Ta ló fẹ́ fẹ́ Wùnmí?
Ta ló fẹ́ Wùnmí nílé ayé?
You are a cursed child.
Ayé ẹ̀ ti bàjẹ́ lójú ẹ̀mí ẹ̀. Lójú ẹ̀mí ayé ẹ̀ ti bàjẹ́.
You are a cursed child.
Jùmọ̀kẹ́, Wùnmí ló máa yìnbọn pa ẹ́.
You are a useless being. Ọmọ òṣì, ọmọ òfò, ọmọ rádà.
Wùnmí ló máa pa ẹ́. Jùmọ̀kẹ́, Wùnmí ló máa pa ẹ́. Wùnmí ló máa pa ẹ́. Wùnmí ló máa pa ẹ́. Jùmọ̀kẹ́, èyí tó wà nú ẹ̀ yìí, ìwọ àti Wùnmí, ẹjọ́ máa para yín ni, ẹjọ́ máa jojú ìjà kọra yín. Tí Wùnmí bá pa ẹ́, tí Wùnmí ò bá pa ẹ́, kò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Wùnmí máa pa ẹ́, Súnkànmí máa wá ra pósí ẹ̀, torí èmi ò ní ná ₦1 lé lórí yàtọ̀ sí tí mo ti ná lórí ẹ̀ yẹn, mi ní ná mi mọ̀.
Okay. Anyways,
Ṣó ti sú yín ni? Ṣó ti sú yín ni? Ó yẹ, ẹ máa bọ̀.
Good luck.
Ẹ máa gùnkè bọ̀, ẹ máa bọ̀. Ṣó ti sú yín ni? Ẹ gùn kẹ̀kẹ́, máa bọ̀.
Anyway, ṣá, orúkọ ẹ ṣáà máa wà ní record at the end of
Ẹ̀yin olórí ẹ̀yin olórí burúkú yìí, tí Wùnmí bá Tí Jùmọ̀kẹ́ bá ṣe dáadáa, tó ṣe lé ayé tó dáa, tó tó lé ayé, ẹ̀yin olórí burúkú èèyàn yìí, mo rí Mohbad ní Lẹ́kí lóru, mo rí lórí social media, mo dẹ̀ gbé fóònù mi.
Orúkọ ẹ.
It was around 1 a.m. Nigeria time. Mo dẹ̀ gbé fóònù mi, mo dẹ̀ pé Jùmọ̀kẹ́, mo ní mo rọ́mọ kan, wọ́n na ọmọ yẹn ní Lẹ́kí. Comment section dẹ̀ sọ pé, "Where is Wunmi?
O tún ti fẹ́ o tún ti fẹ́ múlẹ̀.
Where is Cynthia? Where is Wunmi?"
Kàrímọ́ máa tún múlẹ̀ fún wa àgbà.
Ogun ló máa pa ẹ́. Tó o bá dá ọ̀rọ̀ yìí mọ́ mi lẹ́nu, àbàtì, ogun máa pa ẹ́.
Máa fún wa ní DJ YK. Máa fún wa ní DJ YK.
Ogun máa pa ẹ́. Ogun máa pa ẹ́.
Kàrímọ́ máa fún wa ní DJ YK.
Àbàtì, ogun máa pa ẹ́.
Ó ti máa ń pa irọ́ ẹ̀ ti pẹ́, mi ò ní gbà o.
Mo dẹ̀ pé Jùmọ̀kẹ́. Ẹjọ́, Moderator wo ló wà bẹ́ẹ̀? Bá mi mute olórí burúkú yìí, kò fẹ́ kí n sọ̀rọ̀ yẹn ni.
Ẹ jọ, moderator ló mute mi now.
Mo dẹ̀ pé Jùmọ̀kẹ́.
Ṣé ó lè wá máa parọ́ síta ní?
Mo dẹ̀ pé Jùmọ̀kẹ́.
Anyway, ṣáwèrè ni.
Mo ní pé wọ́n ń pe comment section, mo pè é pé ta lọ ẹni tó ń nà Lẹ́kì yẹn.
Ó lè sọ̀rọ̀ ẹ̀.
Wọ́n ń béèrè Wùnmí, wọ́n ń béèrè Cynthia, àbúrò mi dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé kì í ṣọkọ àbúrò mi? Jùmọ̀kẹ́ ní kí n padà lọ sùn, ó ní kò kí n ṣe Wùnmí tèmi. At the end of the day, Wùnmí tèmi ni. At the end of the day, mo padà rí fídíò tó surface online tí Wùnmí dúró níwájú bọ̀ tó ń sọ, "Shoot me, shoot me." Ẹ̀dẹ̀ ní Jùmọ̀kẹ́ ò kí ń ṣe olórí burúkú ọmọ. Lálẹ́ ẹjọ́ yẹn, tó bá jẹ́ pé ẹ̀mí èṣù kó sí DSS yẹn níwájú, tó bá yẹ pé ó yìnbọn fún Wùnmí gbà tó ní "Shoot me, shoot me," Jùmọ̀kẹ́ ń hanrun lórí bẹ́ẹ̀dì ẹ̀ ọmọ tiẹ̀.
No, you care for your you care for your sister. So you care for your sister.
Ṣó Ẹjọ́, ẹ bá mute olórí burúkú tí màá fi ṣetán. Abiamọ gidi wà ní ó ń sùn.
Ta ló mute mi now?
Ọmọ tiẹ̀ wà níwájú ìbọn, ó ń sọ, "Shoot me, shoot me" níwájú ìbọn. Ó dẹ̀ tún wá rẹ́ni pé ó tún sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹ máa ṣorí burúkú ni. Ẹ lọ pọ̀ wá ìyálà ìyá yín tó kó yín jọ, tẹ fi ń tù ún bí ìranu ṣúgà cube, kò tó bẹ́ẹ̀. Ẹ lọ pè wá, ẹ lọ gbé ìyálà ìyá yín wá. Ẹ̀yin olórí burúkú yìí, tó bá yẹ pé Jùmọ̀kẹ́ fọ́njà, ó dúró, kò lọ́kọ kiri, ó jókòó sójú kan pé whatever ìyà tó bá ń jẹ mí, màá fara mọ́. Torí kí ni obìnrin ṣe ń jẹ̀yà nílé ọkọ? Ẹ̀rí ìyà tí ìyá Mohbad náà dúró jẹ, ẹ̀rí ibi tó ti affect Mohbad. Ìyà nǹkan yìí ni olórí burúkú ni ẹ́, olórí burúkú ni ẹ̀yin
Do you think it is their problem or the main problem? Just be thankful you are so lucky in your life.
Tó bá Kò ní dáa fún ẹ, orí tọ́nà ń yọ mí kúrò nínú ìran Jùmọ̀kẹ́ ni.
Karimo only problem. Karimo only problem.
Olórí burúkú ni ẹ́, olórí burúkú ni ẹ́, olórí burúkú ni ẹ́.
You just sori kan tó display fún mi ẹ. You display hypocrisy. You show to me that you are illiterate.
Ìyá bàbá tèmi ló gbà èmi. Olórí burúkú ni ẹ́.
You show to me that you are uneducated.
Ìyá bàbá tèmi ló gbà mí.
Your education your education standard is very very poor.
Ìyá Prime Boy ló tọ́jú ló tọ́jú Mohbad.
You need to go back to school, Karimo.
Ìyá Prime Boy ló tọ́jú Mohbad. Olórí burúkú ni yín.
Karimo, you need to go back to school.
Olórí burúkú ni yín. Jùmọ̀kẹ́, ògún o, ògún lákàáyé ọ̀ṣìmọlẹ̀, olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ ńlẹ̀ fi mọ̀.
Àtìgbà tó ti ń ṣèpè tá ní èpè ẹ ti pa.
Ó yá, ògún gbéra, Ògún lọ ṣe Jùmọ̀kẹ́ ṣìkàṣìkà, ògún lọ ṣe Jùmọ̀kẹ́ rédèrèdè, ògún ó yá dìde.
Serious.
Karimo ti ya wèrè o.
Ògún aládé o, ògún aládé ó yá lọ ṣe Jùmọ̀kẹ́ rédèrèdè, lọ ṣe Jùmọ̀kẹ́ játijàti.
Ẹ jọ̀ọ́, ta ló mọ àdírẹ́sì Karimo àbí ibi tó wà ká pé nine one one kó wá bá wa gbé ńlé o. Ẹ jọ̀ọ́, ta ló ní nọ́mbà ẹ̀?
Jùmọ̀kẹ́ ó máa ṣánkú ni.
Ta ló ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Jùmọ̀kẹ́ ó máa ṣorí burúkú ni.
Ẹ bá wa pé nine one one ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Lálẹ́ lálẹ́ Jùmọ̀kẹ́ ni máa wá fún. Jùmọ̀kẹ́ òun ni máa wá fún.
Only if anybody know her point.
Ó wá ó wá fún Wùnmí, ó wá fún mọ́mì ẹ̀, ó wá fún àbúrò ẹ̀, ó wá fún Súnkànmí, ó wá fún Liam. Like, I don't understand.
Olórí burúkú ni gbogbo wọn.
You have you have you have to You have to go back.
Olórí burúkú ni gbogbo wọn.
You see, you need a therapist.
Olórí burúkú ni wọn.
Kalẹ̀ o, ẹ kalẹ̀
I swear down to God, you need a therapist.
Olórí burúkú ni yín.
Abati.
Olórí burúkú ni gbogbo yín.
Abati.
Olórí burúkú ni yín.
Abati. Abati. Kalẹ̀ o.
Ẹ kalẹ́ o.
Kàrímọ́, Olúwa wà pẹ̀lú ẹ.
Àmín Jésù. Ẹ kalẹ́.
Olúwa tù ẹ́ nínú. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Olúwa dá àwọn ọmọ ẹ̀ sí. Ṣé o gbọ́, ọkọ mi? Torí Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Nítorí Ọlọ́run, Olúwa dá àwọn ọmọ ẹ̀ sí. O ò ní gbèrè ìtìjú.
Jọ, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ ẹ́. Àdúrà ẹ̀ á gbà. Ìwọ ló máa ṣẹ̀yà àwọn ọmọ ẹ̀ dalẹ̀. Ṣó gbọ́, ọkọ mi? Nítorí Ọlọ́run ni mo.
Ó reach out through Yèyé Kudi because bàbá ò ní nọ́mbà mi lọ́wọ́. Bàbá reach out pé àwọn fẹ́ pe màmá. Bàbá yẹn dẹ̀, mo dẹ̀ mo ní wọ́n pé ṣé wọn bàbá ti pè. Wọ́n wá sọ fún Yèyé Kudi pé nọ́mbà yẹn ò lọ, pé ṣé wọn ò lò mọ́ ni, kán gba nọ́mbà màmá mi lọ́wọ́ mi. Mo wá ní nọ́mbà tó ń lò yẹn náà lọ sí màmá. This was before kan tó jí fóònù màmá o, kan tó jí fóònù màmá lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ o. Mo wá ní òkè o, Yèyé, ẹ jẹ́ kí n tọrọ permission. I have mama's number now. Tí n bá fẹ́ fún bàbá, màá ti fún bàbá, màá ti fún Yèyé Kudi pé kán bá mi fún bàbá. Mo ní ẹ jẹ́ kí n gba permission lọ́wọ́ màmá. Mo dẹ̀ pé màmá, mo ní, "Màmá, ọkọ yín ń béèrè nọ́mbà yín o." Wọ́n láwọn pè lẹ́nu ọjọ́ 3 yìí pé kò lọ. Màmá nítorí àwọn lọ chọ́ọ̀chì fún bí ọjọ́ mélòó ni, àwọn pa fóònù. Mo wá ní ṣé kí n fún màmá ní nọ́mbà yín, bàbá ní nọ́mbà yín? Wọ́n ní má ì tí ì fún, mo sì fẹ́ kójú ẹ̀ kàn ná, ẹ má ì tí ì fún. Màá ṣe wá dérú bí ìbàyí tẹ̀ ń sọ pé bàbá yẹn ò make attempt, màá ṣe wá dákẹ́, mi ì ṣe ní tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ẹ̀ nígbà tó jẹ́ pé mi lẹni tán béèrè nọ́mbà lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ get back sí Yèyé Kudi.
Ọ̀rọ̀ ẹ yé mi.
Mo ní wọ́n ní nọ́mbà yẹn náà lọ ṣì ń lò. Even mi ì sọ fún Yèyé Kudi gan èsì tí màmá fún mi, mi ì lè sọ torí tí n bá sọ, mo fẹ́ tún dájà lẹ́ni. Mo kàn sọ pé wọ́n ní nọ́mbà yẹn náà lọ ṣì ń lò, you should keep trying. Níwájú Ọlọ́run àtèèyàn, mo dẹ̀ fọmọ tó pa àwọn méjèèjì pọ̀, mo fi ṣe ẹ̀rí.
Ò lè parọ́.
Nǹkan tí mo bá wá bí báyìí nìyẹn o, ìyá mi. Nǹkan tí mo bá wá bí, mo wá débi tán, ẹ wá gbọ́rọ̀ ìyá Wùnmí sókè. The more you keep coming for me lórí ọ̀rọ̀ ìyá Wùnmí, màá gbé gbogbo wọn ṣépè lápapọ̀. Ẹ̀yin ẹ fọ ọjọ́ iwájú tẹ̀ ń sọ yẹn, ẹ̀yin ẹ sì fìyẹn lẹ́nà.
Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀.
Press was Olórí burúkú, was I the only one that drag King White?
I was say something about it.
Ẹ̀yin ti kọ́kọ́ drag King White, o ò lọ́rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra ara yín lẹ kọ́kọ́ drag King White, ẹ drag ìyàwó ẹ̀.
Did you see me dragging King White?
So you have no point.
You have never seen me drag.
Ẹ̀yin lẹ kọ́kọ́ drag.
No, wait, wait, wait.
Ẹ̀yin Wùnmí, ẹ̀yin tí Wùnmí lẹ kọ́kọ́ gbé King White síta tẹ́ fọ́ bí aṣọ
Ẹ̀yin lẹ ń ṣe team, èmi ò ṣe team. Ṣá máa gbọ́, èmi ò drag King White.
Ẹ olórí burúkú ni ẹ. Wùnmí ló ń support, Wùnmí ló ń support.
No, I love Wunmi. I support Wunmi. I am with Wunmi on this cause of justice.
Jọ, kí ló kún ẹ̀ ń sìn? Èèyàn gùnkè, wọ́n ń bá mi sọ, kí ni tiẹ̀? Kí ni take tiẹ̀? Báwo ló ṣe kàn ẹ́?
Ṣebí I'm not fighting with you now.
Ọ̀rọ̀ fògànà, báwo ló ṣe kàn ẹ́? Báwo ló ṣe kàn ẹ́? Tí n bá drag King White, ẹ̀yin ti kọ́kọ́ drag King White.
Kàrímọ́.
Ẹ ọwọ́ yín ni mo ti ba ìwà tẹ́yìn wù lẹ̀ tèmi dé bá òun ni èmi ṣe yẹn.
So you now pick up you now pick up the behavior and no.
Ó yà yẹn tún kọ́. Ẹ̀yin lẹ́dẹ̀ tún kọ́kọ́ drag ìyá Mohbad.
Wait, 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 wait.
Ẹ̀yin lẹ kọ́kọ́ drag ìyá Mohbad.
But you but you but you but you complain about this behavior.
Ibi tẹ́ ẹ drag ìyá Mohbad ni àbàtì olórí burúkú ni ẹ dúró. Ibi tẹ́ ẹ drag ìyá Mohbad kù sí, ibẹ̀ lèmi ti lọ gbé tèmi náà continue. Ẹ̀yin lẹ kọ́kọ́ drag ẹ. Ẹ drag ẹ dé.
So what is the definition of hypocrisy to you? Is that not hypocrisy?
Hypocrisy, ṣé olórí burúkú ni ẹni mi?
Àbàtì.
Ṣé ẹni tó gùnkè ni mò ń
Karimo, you are an hypocrite.
Àbàtì.
bá sọ̀rọ̀?
Hello, hello,
Ẹ
Èmi àti ẹjọ́ máa sọ̀rọ̀.
hello,
Ẹ ṣọkùnrin sà, ẹ jọ sà.
Hello, hello, Mr. Abati, Mr.
Ṣẹ́gun.
Abati, ẹ káalẹ́ àbí ẹ káàárọ̀ dẹ̀ ni. Mo rò pé tí igi bá gbé lórí igi, a máa ń kọ́kọ́ gbé tòkè ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́rọ̀ bá rí báyìí, mo rò pé ó yẹ kẹ́yìn náà máa ṣọkàn ọkùnrin because mo ti máa ń watch pé there's never any time tẹ́yìn méjèèjì bá ti pàdé, bí omi gbígbóná ló ṣe máa ń rí. I believe, in fact, MFM, mo tẹ̀ kọ́ fẹ́ béèrè, mo kọ́ fẹ́ face MFM. Yes, you have your platform to allow people to engage, but you should know that these two people is not working between them. So I would have suggested that each and every time you see them coming up, ẹ drop ẹnìkan fẹ́nìkan. Ẹ má máa jẹ́ kí àwọn máa rí heated argument báyìí, something that is not taking us to anywhere. We want to gain, we want to learn. This is a platform. Kò síbi téèyàn ò ti lè gbọ́n. Àìmọye àwọn èèyàn tó ní problem tó jẹ́ pé at any fora náà ti lè rí help. Ó lè jẹ́ ibi tó ti ń wàásùn. Mo ti rí àwọn èèyàn tó jẹ́ pé ibi tó pé ẹ tó bá mọ̀.
No.
Listen, listen, my brother, listen, my brother.
This mentally deranged. This is not even
Oh my God, that ara kan tá à ń sọ rèé. You shouldn't be saying this.
Àbàtì, ẹ ní sùúrù. Please be patient, please.
You shouldn't be saying this. Ah, you shouldn't be saying this.
Please be patient, please.
Kò sẹ́ni tó máa sọ ọdún eléyìí fún náà tínú ẹ̀ máa dùn.
You should have to calm down and address issue.
Jùmọ̀kẹ́ wá ṣàgolódé Pọ̀tà.
Simple.
Jùmọ̀kẹ́ wá ṣàgolódé Pọ̀tà o.
Mommy, Mommy J, please. Mommy J, please, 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 please.
Mọ́tò ayọ́kẹ́lẹ́ ni ó kàn ẹ́ lẹ́sẹ̀.
Karimo, please, please give her
Jùmọ̀kẹ́ wá
Mommy J, please.
time to talk.
ṣàgolódé Pọ̀tà. Ìyá òfò, ìyá òfò tó bímọ òfò tí gbogbo ayé ń pariwo lé lórí.
Mommy J, please, please. Mommy J, please, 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 please. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tá bá fi yín sílẹ̀ báyìí. In the next 1, 2, 3 hours, you
Ẹ jẹ́ kí peace
At the end of the day, Jùmọ̀kẹ́ ló sì bí Kàrímọ́
keep going on.
Honestly.
tẹ̀ ń pè lọ́mọ òṣì yẹn. So therefore, ìyá òṣì ni Jùmọ̀kẹ́ tó bí Kàrímọ́ ọmọ òṣì.
But we are not gaining anything. Tó bá yá, gbogbo àwọn tó support àyè méjèèjì náà, everybody máa quit. But again, we gain nothing. MFM rèé, so ó máa wò pé, okay, this is a toxic platform. It's not going to work well for her as well. So I believe that MFM ló yẹ kó lo diplomacy, ó yẹ kó ti yẹ ẹ́ gbà tó ti rí àwọn méjèèjì yẹn, ó yẹ kó ti yẹ kan fún kan. And to be frank, I listened to the beginning of this heated argument. Mo mọ̀, but ohun tó ṣẹlẹ̀ ní wípé bàtà tí rí kíní ẹ̀ tó ti ń bọ̀ lọ́ọ̀kan, àti yẹra àti yẹrí fún gbogbo Abati ò lè máa sọ̀rọ̀ kí Mami J, please hold on. Abati, I'm sure you are married. I'm sure you can't be you can
Ọmọ yẹn kò ní dá fún ẹ, orí ẹ̀ máa
you shouldn't be say Bíbélì sọ pé ẹ jẹ́ ká máa wá rere Ísírẹ́lì.
Ẹ má bínú.
With all of these things, nobody is gaining anything. I see that not all the curses you are returning, but you can do without allowing curses on you. Bayo Billion started this conversation. He left. There are something he said, but gbogbo nǹkan tí mo kàn ń wò ní wípé ẹ̀yin méjèèjì yìí, tí nǹkan bá work, téèyàn kan bá ti tẹ́ bá ti mọ̀ pé ẹnìkan débi kan, you can step out. You are the man. Allow peace to reign. Please, my brother, please calm down.
See, see, wait, wait.
Eléyìí ganga ló máa forí ko Jùmọ̀kẹ́.
Mommy J, Mommy J, please, please.
Ìyá òṣì tó bímọ mẹ́ta tí ò tọ́ kankan sónú wọn, òun ló máa forí ko.
Mommy J, please.
Mo ti rí nǹkan tẹ̀ ń ṣàtijẹ́ta lẹ́tí bẹ̀rẹ̀.
I pray to God to appeal to you.
Màá Jùmọ̀kẹ́ ni màá máa gbé ṣépè, torí tó bá yẹ pé Jùmọ̀kẹ́ ṣàbíamọ ni, olórí burúkú
Mommy J.
Olúwa bá wa fọwọ́ tọ́.
àbàtì ò ní sọ pé o ní idea nínú ọ̀rọ̀ lé nínú ọ̀rọ̀ ayé wa.
Ọlọ́run nìkan Ọlọ́run nìkan ló lè ṣe é.
Ìwọ yóò ní sọ pé o ní idea.
Ó ń ṣe ó ń ṣe ènìyàn, but I plead with
Mo ò dá sí
Kí ló dé tí ò ń ṣe kí
you.
ọ̀rọ̀ ilé ẹ.
ló dé tí ò ń sọ̀rọ̀
Please,
Ẹ Karimot,
family? Àbọ̀ì,
please.
Karimot, mi ò
àbọ̀ì, ẹ jẹ́ kí n béèrè
Mommy J, please.
dá sí ọ̀rọ̀ ilé ẹ.
question. Àbọ̀ì, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Tó kí ló dé tí ò ń sọ̀rọ̀ family tí yín là ń treat lọ́wọ́ ní social media? Kí ló dé tó jọ̀rọ̀ family tiwa? Kí ló dé?
Wọn ò treat ọ̀rọ̀ family ẹ.
Àbólórí burúkú ni ẹni.
You no treat your family.
Ṣé wọ ni mo bá wí ni?
That's oh, Mr.
Ṣé wọ ni mo bá wí?
Abati, oh, ó dàbí pé Abati bẹ́ẹ̀ tí marry ni.
No.
Kò tí ì níyàwó.
Tẹ bá marry, tẹ bá rọ́bìnrin tó máa ń ṣe báyẹn, fi wọ́n sílẹ̀ ni.
Ó sì ń yọ sí
Àbọ̀ àbọ̀ àbọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Please.
Ẹ má dẹnu kọ mí, ẹ má fẹnu, ẹ má dẹnu sí mi.
I don't want you to exchange related to Jumoke. You are not related to Jumoke now.
Gbogbo ẹ̀yin tí social media ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ wà social media, ọ̀rọ̀ ọwọ́ yín ò wọ́, ọwọ́ yín ò wọ́ gbogbo yín.
Ogun kì í wó ruru ká wàá ruru Àbàtì. We know it's not good, ẹ gbọ́.
Ọ̀rọ̀ èmi àti Jùmọ̀kẹ́, wàláì, ọwọ́ gbogbo yín ò wọ́. Ẹ kéré lẹ́yìn kẹ́kàn sọ in a nice way, kẹ́dẹ̀ dákẹ́, but tẹ́ bá drag mi torí Jùmọ̀kẹ́, ẹ wo, ẹ kàn kó bá ni.
So our business kò dẹ̀ lọ witness.
Oh my God.
Ṣé o mọ̀dí?
Look at this man.
Ó mọ̀dí tí mi ò fi ní lọ. Ó mọ̀dí tí mi fi ní lọ.
Look at this man.
Èmi ò ní fọwọ́ mi tì í lọ sẹ́wọ̀n. Tí n bá fẹ́ lọ, mo ní nǹkan tí màá fi lọ, ṣùgbọ́n èmi kọ́ ni màá ti lọ sẹ́wọ̀n. Nǹkan tó máa tì ti wà lára ẹ̀. It's just a matter of time. Nǹkan tó máa tì ó máa wà lára ẹ̀. Ṣùgbọ́n ìtẹ̀mí bá lè sọ, ìtí bá lè sọ, nǹkan tẹ̀mí bá lè sọ orí bíbá orí bíbá Ìgbà tí mo sọ̀rọ̀ igbó, ṣó jáde kó jiyàn ẹ̀?
Why tí o ṣe tí Why tí o ṣe tí lọ? Why? Ṣèbọ́n ní pé ṣèbọ́n ní pé witness yẹn.
Olórí burúkú ọmọ tó ń digbó mẹ́rù fọ́kọ ẹ̀, olórí burúkú ọmọ tó ń tagbó, olórí burúkú mi ò
Ìgbà tó sọ pé ó sọ̀rọ̀ ẹgbó máa ṣe pè fún ìgbà tó pè é pé kí wọ́n lọ sí inquest, why tó o ṣe lọ?
Mr.
ní gbó, mi ò ní gbó.
Abati, ẹ kí kò sí tó kàn yín pẹ̀lú yẹn náà.
Ó kàn mí o, ó kàn mí.
Tó ń tagbó, ó ń tagbó, ń digbó mẹ́rù, ó ń digbó mẹ́rù fún fọ́kọ ẹ̀, husband of your youth, husband of your youth tó ń digbó sẹ́rù ẹ̀, olórí burúkú.
Why tó ṣe kàn yín ṣá? Ẹ̀jẹ̀ kan náà ní ẹ fẹ́ ẹ fẹ́ ẹ jẹ́ family wọn ni èmi tó kan everybody náà kàn ń dá sí nǹkan tó wà lẹ́yìn Tó bá sọ̀rọ̀ tí tó bá
Tó bá yẹ pọ́n mọ́ ọmọ yẹn lẹ̀ sí Kẹ́ńyà ni, tó bá yẹ pọ́n mọ́ ọmọ yẹn lọ sí ńlẹ̀ Kẹ́ńyà ni àkọ́
Mr.
yẹ pé ló sọ̀rọ̀ sí ẹ̀hẹ́n.
Abati.
Olórí
Ìjọ tó bá nínú Bíbélì sọ pé ìbùkún ni fún olùlàjà.
Kò sọ̀rọ̀ sí kò bá yín wí.
Ẹ dúró síbi tí ẹ ti máa rí àánú gbà. Ẹ má máa forí máa kọ́ máa gba àwọn kan wáyé o.
Ẹ má bá mi bẹ̀ wọ́n o. Ẹ má bá mi
Ó léwu o, please.
Kàrímọ́, Kàrímọ́ ò lè ráàánú gbà bó ṣe wà yìí pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe yìí, kò lè ráàánú kankan gbà.
Ó léwu o, Please, my brother. Oh, You don't need all of this.
Can you imagine?
Wùmí máa ṣọ́kù ni.
Wùmí gan, Wùmí gan, Wùmí gan tẹ́ ẹ̀ support gbogbo wọ̀nyí gangan ò lè kò lè offer this kind of peace to you.
Wùmí ò lè rọ́kọ fẹ́. Wùmí kò lè rẹ́ni fẹ́. Ó kàn fà
Èmi ló máa fẹ́ Wùmí, màá dẹ̀ fẹ́ ní ojú
Ẹ calm down.
Kí láǹfààní Wùmí tó fà tí ò sẹ́ni tó fẹ́ gbé sílẹ̀?
ẹ̀ Kàrímọ́. Gbogbo ìmọ̀ràn ẹ, gbogbo ìmọ̀ràn èṣù tó ti ní síkùn ẹ, Ọlọ́run máa bá mi bà mọ́, ó máa bà ẹ́ jẹ́ mọ́ ẹ láyà ni.
Kí láǹfààní ọmọ tó fàìn tí ò rẹ́ni fẹ́ sólé? Àbàtì, kí láǹfààní obìnrin tí ó fàìn tí ò sọkùnrin tó fẹ́ ya bẹ́wò, tí ò sọkùnrin tó fẹ́ gbé pàǹdùkú?
Kí máa fẹ́ Ọmọwùmí mi baby, ó fine jù ẹ lọ, ó fine jù ẹ lọ 100.
Pàǹdùkú Wùmí tẹ̀ ń pọ́nlé o. Pàǹdùkú Wùmí tẹ̀ ń pọ́nlé.
Wọ́n ó fine jù ẹ lọ 100. Tó bá gbé ìwọ sílẹ̀, tó bá gbé ìwọ sílẹ̀, tó gbọ́ Ọmọwùmí sílẹ̀, ọkùnrin 1,000 wọ́n bá tó sọmọ́wùmí, 1001 ló máa lọ tó sọmọ́wùmí. Kò sẹ́nìbọ̀dì tó máa tó
Ta ni bàbá baby?
Ẹ lè jẹ́ kí peace wà ní kíní now.
Ta ni bàbá baby?
You can cut you can cut somebody off.
Ta ni bàbá baby? Ta ni bàbá baby? Ta ni bàbá baby?
Cut somebody off.
Ta ni bàbá? Ah, orin ta ni bàbá baby yẹn?
Kàrímọ̀ ní gbà, Àbàtì náà lè ní gbà. So cut one off, cut one off.
Orin yẹn ni máa play lọ́la. Orin ta ni bàbá baby yẹn, òun ni máa play tí n bá délé. Mo máa ṣe show lẹ́ni. Orin bàbá baby yẹn ni máa gbé wọlé.
Can you just cut somebody off?
Ta ni bàbá baby?
MFM, please.
Ta ni bàbá baby?
Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí inquest lẹ́ni? Ẹ̀yin náà, ṣé kò sẹ́bọ̀ tó gbọ́ inquest lónìí àbí tó gbọ́ feedback ní inquest?
No. No, no. You are looking for a way to attack this woman. We cannot discuss in the
No, wait, wait, wait. I'm not attacking her.
You bring it all around again.
Sorry. Okay, I'm sorry. Okay, I'm sorry, everybody.
Ni mo ní oògùn ẹ̀ lọ́wọ́. Ọmọ ẹran ni ẹ filẹ̀.
Abati, Abati, I want to tell you one thing.
Ó yá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ sọ nípa inquest lónìí?
I want to tell you one thing. When you see somebody like this and you will help, if you see somebody like this, please put it at the back of your mind always that you want to help out. Don't attack, don't act.
Okay, ah boy, ah boy, wait, ah boy, ah boy, wait. See, in all honesty, one of the major things that I used to do for people that are having HBP is chronic person.
Okay, how do you know there is a question of HBP here?
Okay, ẹ dúró, ẹ ní sùúrù, mo máa explain fún yín, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ara kan tá à ń sọ nìyẹn Okay, no, don't explain to me.
Okay, I want to explain to you.
Give me Give me the update. Give me the update of inquest today. Give us the update.
Yeah, I want to give you the update of the inquest today.
Please give us the update.
One of the major things I used to do with people that are having HBP is that I used to advocate for their treatment.
Wùnmí Àṣànà Olórí burúkú.
And medication is one of the major things that help them.
Abati, give us the update from the update today.
Wùnmí Àṣànà.
Abati, give us update, please.
Wọ́n ní kí wọ́n ti extend the coroner, kí wọ́n ti suspend them for the meantime.
Àṣànà, how much you go charge? Olórí burúkú ni ẹ́, ìwọ ọmọ òṣì. Wùnmí olórí burúkú, ọmọ òṣì tó tún bímọ òṣì.
Okay, kí ni reason tó fi suspend ẹ?
Wọ́n bóyá wọ́n sọ pé àwọn èèyàn kan fẹ́ kọ lẹ́tà káwọn wọlé káwọn bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn kankan bẹ́ẹ̀ àbí kankan náà, something like that.
Liam ọmọ òṣì. Ògún ló máa pa Liam. Ògún máa pa Liam ni. Ògún ló máa pa Liam. Ògún máa pa Liam ni.
Wá síbẹ̀.